Mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé mi ṣì máa dára jù báyìí lọ o.
Ayé mi, ayé mi, ayé mi,
Bẹ́ẹ̀ ni, àmì, ayé mi ṣì máa dára jù báyìí lọ o.
àbẹ́ni,
Bẹ́ẹ̀ ni, Olúwa sọ.
bẹ́ẹ̀ni,
Ayé, ayé mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé mi ṣì máa dára jù báyìí lọ o.
ayé mi, ayé mi, ayé mi, ayé mi,
Bẹ́ẹ̀ ni, àmì, ayé mi ṣì máa dára jù báyìí lọ o.
bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni, Olúwa sọ.
bẹ́ẹ̀ni.
Óbẹ́dì Ódómù nínú ìwé mímọ́, ayé rò pé ó ti dópin fún.
Ayé rò pé fún
Àpótí ẹ̀rí tó ṣekú pa nìkan, wọ́n ní kó lọ gbé ka mọ́lé.
wọn ní kán lọ gbé ka mọ́lé.
Wọ́n ní wíwà láyé rẹ̀ o, kò kúkú já mọ́ nǹkan kan.
Ah, kúkú já mọ́ nǹkan kan.
Tó bá fi kú ṣẹ̀fàjẹ́, kò màmá sẹ́ni tó máa dùn. Ọlọ́run wá sọgbọ́n ènìyàn o, ó sọ́dọ̀ òmùgọ̀ mọ́ wọn lọ́wọ́.
Ọ̀rọ̀ sọmọ ènìyàn ó sọ́dọ̀ òmùgọ̀ mọ́ wọn lọ́wọ́.
Àpótí ẹ̀rí ọjọ́ yẹn ló yí tàn Óbẹ́dì Ódómù padà. Ẹni tí kò já mọ́ nǹkan kan ló wá dẹni tàráyé wá rí fún.
Ló wá dẹ̀ni.
Ọ̀rẹ́ mi, má má rọra rẹ pin, ṣáà ti gbẹ́kẹ̀ lọ́lọ́run.
Láti gbẹ́kẹ̀ lọ́lọ́run.
Ayé, ayé mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé, ayé mi, ayé mi ṣì máa dára jù báyìí lọ o.
Ayé mi, ayé mi, ayé mi, ayé mi,
Bẹ́ẹ̀ni, àmì, ayé mi ṣì máa dára jù báyìí lọ o.
bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni, Olúwa sọ.
bẹ́ẹ̀ni.
Ata Jósẹ́fù sóko ẹrú láti lè paná ògo, látòkò ẹrú dọ́gba ẹ̀wọ̀n, ìrètí tún pin.
Hey. Hello, people. How are you doing? Welcome to another interesting edition of AKỌ̀’MỌL'ÈDÈ, the program that teaches the language and the culture of the Yoruba people. Thank you, sweetheart, Evangelist Ifedolapo Alo, my sweetheart that always usher me in on this program all the time. I love you, sweetie. God bless you. Please check out on YouTube and you will love, love our music. So, ẹ̀yin èèyàn wa, ẹ kú ilé o, ẹ ṣàlàáfíà lẹ wà. Ẹ jẹ́ ká ẹ káàbọ̀ sórí ètò Àkọ́mọlédè. Orúkọ mi ni Ìtùnú. Lénìí, today, it's so funny. I feel like doing this program in Yoruba, but because of my audience, like I usually say, I just have to, like, we have a lot of people out there that are, that love this, our dear language and want to learn. But before we jump on the video, subscribe to this channel, like, share, comments. I want to see everything. Thank you very much. If you have done that, God bless you. Today, last week I taught us about Yoruba subject pronoun. So today I'm going to be talking about Yoruba emphatic pronouns, all right, and standard pronouns. In this part of the world, they will say, the, what's it called? My people here, the Americans, they will say emphatic, but we Nigerians, we were colonized by British, so we pronounce T. Americans don't pronounce T. They will say emphatic. They will say, what other word? They will say water. That's water. Okay. They will say battle. That's battle. So we're going to be talking about standard, Yorùbá standard and Let me pronounce it the way the Americans will pronounce emphatic pronouns, okay? You remember last week we talked about, I just brushed over the old pronouns stuff for you. But today I'm going a little bit deeper, okay? And I'm going to be, talking. When you say something is emphatic, you are saying that, you are putting more emphasis, you are emphasizing it. You are more punchy, you are emphatic, emphatic, emphatic. Okay, so one of the first one here is, the English word I. As you know, I told you, mo, mo, èmi. The mo is the standard. That's why I put S. When you that S up there on top is standard. It's for standard, and the E is for emphatic, so that we'll be able to, differentiate them. Mo, that's standard. The emphatic èmi, èmi, is more punchy. Èmi, more, how do I say, more, yeah, punchy. Èmi, no, mo, èmi. The mo is standard. Èmi, emphatic. Okay, this is an example of the word you can use. Okay, like mo fẹ́, mo fẹ́. That's standard. That means I want. I want. The mo there, like I showed you previously, is the standard. Èmi fẹ́, me now, as in me, I want. That's emphatic. Èmi fẹ́, mo fẹ́, standard. Èmi fẹ́. Okay. It's Yoruba, learning Yoruba, I must tell you, is not a sprint. All right, it's a marathon. So it's not what you just learn in a day and then forget about it. It's not a sprint, okay? It's a marathon. So have that at the back of your mind. But trust me, by the time you know it, you can do anything with it, including teaching in the US, all right? Teaching Yoruba in the US. I've been talking about this. I'm so excited about this. So excited about how people come here to teach Yoruba, all right? So I discussed it previously. Check that video out. The link is there. All you have to know about it, all right? The next one, the English word you. You use a pronoun, the Yoruba of it. Or, that's a standard. The emphatic Ìwọ, Ìwọ, is more, Ìwọ, more punchy. I'm talking to you, Ìwọ. Okay, so the example of what you can use, mo fẹ́ ọ, standard, standard, mo fẹ́ ọ, mo fẹ́ ìwọ, ìwọ gangan, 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 you gangan, yes. So I hope you're getting the gist. Mo fẹ́ ọ, standard. Mo fẹ́ ìwọ, nobody else, no one else, okay? Emphatic. Then he, she, he or she, O, standard. Òun, emphatic. That's òun, gan, gan, gan. Òun. O, O. She, this is me, me, O. Then the emphatic is òun. Let's see it in this phrase. Ó ti dé, standard. Ó ti dé, he or she has arrived. The emphatic òun not now. You see that I put now inside in a bracket. It's either you use it, is optional, but a lot of time when we're talking about emphatic pronoun, you It usually come with that word náà. Òun náà ti dé. You can say òun ti dé, but it doesn't really gel like that. You have to, it's necessary to put that náà. Òun náà ti dé. That means you are talking about a particular person. A particular person. If I say ó ti dé, you can say, okay, ta ló dé? So maybe we were previously talking about somebody that we are expecting to arrive, and I now come out and say, Òun náà ti dé. You that I'm talking to know, Adé tá à ń sọ̀rọ̀ ẹ̀ ti dé. All right? Òun náà ti dé. So, and then the next one is we. We are standard. Àwa emphatic. Ah, you know, if I'm still going to put the link of that last video into this video so that you can, if you don't see, so that you can watch it again. A, àwa, a, àwa, a standard, àwa emphatic. Now, this look at this statement. A nílò ìrànlọ́wọ́, standard. A nílò ìrànlọ́wọ́. We need help. We need help. Now, the emphatic one, àwa náà. Àwa náà nílò ìrànlọ́wọ́. That's we too. So this náà can be, the English interpretation can be also, or to, T-W-O. I mean, T-O-O rather. To or also. Àwa náà nílò ìrànlọ́wọ́. We too. We also need help. The first one, sorry, I don't have, okay, the first one say, a nílò ìrànlọ́wọ́, standard. Àwa náà nílò ìrànlọ́wọ́, emphatic. So, like I just said, that náà can take the place of also or to, T-O-O. Another one I want us to look at is this one. You. You, which can be plural or singular, depending on the context. I told you last week that you can use this ẹ, ẹ̀yin, fún, for collection of people, group of people, plural, or someone that is older than you, your senior, your elderly person, the elderly, your elderly person to you. So it's either of the two, in whichever context. You, plural, ẹ, ẹ, ẹ̀yin. So the ẹ there is the standard, ẹ̀yin, emphatic, ẹ̀yin. Now, let's see this statement. First number. Ṣé ẹ fẹ́ láti lọ? Ṣé ẹ fẹ́ láti lọ? Do you want to go? Standard. Then the emphatic say, ṣé ẹ̀yin náà fẹ́ láti lọ? Do you also want to go? Now talking to, do you also want to go? Do you too want to go? That means you are talking to a particular person. You are being emphatic about it. Ṣé ẹ̀yin náà fẹ́ láti lọ? It's complete if you say, ṣé ẹ̀yin fẹ́ láti lọ? You are referring to someone in particular. Ṣé ẹ̀yin fẹ́ láti lọ? It's complete. But like I said, that's not make it more punchy, make it more emphatic, okay? All right, the next one here, they, wọ́n, emphatic.
Àwọn. I mean, wọ́n, standard. Àwọn, emphatic. So you can say àwọn náà ti dé. Àwọn wọ́n ti dé. They have arrived. Àwọn náà ti dé. Emphatic. You know, this once maybe it's the person, a particular person you are talking about. Okay, so look at this phrase now. Wọ́n wá. They came. They came. Wọ́n wá. They came. Àwọn náà wá. They too came. Emphatic. Àwọn náà wá. Wọ́n wá. Okay. It can be anybody. Anybody can wá. Anybody can come. But àwọn náà, they also. They also. They too came. So these are just the, you know, these are just the standard and emphatic pronouns we talked about last week. I just give you a rundown of how you use them. Àwọn náà ti dé. One can say àwọn wá, but it's more complete when you say àwọn náà wá. Okay, so we've talked about subject pronoun, standard, the very, very, and the emphatic. So on that's just about the whole pronoun we have. It just as you have it in English, the same way we have it in Yoruba. So that brings us to the end of today's teaching lecture. Okay. Before I leave, let me leave you with this: www.mybrightmates.org. Check them out if you want babysitters and cleaners within the US. The background checks of this one has been done, and you can leave your children with them with your two eyes closed. Okay. So until I come your way again next week, my name is Itunu. Be safe and be very, very emphatic. All right. Good night.